Awikonko ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awikonko FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán gẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awikonko nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awikonko ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá ta wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ̀yìn wa mo wò, mo wò rere, mo wò jọjọ, adíá fún ológbò jígọ̀lọ́ níjọ́ tí ń sáwó lọ sí òde àpá. Ẹ̀yin àgbà wọn ní ẹ mọ̀ jóbi tó gbó, ẹ̀yin àgbà wọn ní ẹ mọ̀ fáyà méjì ní rọ̀gbàrọ̀gbà. Ǹjẹ́ ta ni ó mètè, ta ni ó mèrò? Ó gbè wẹ̀yìn, ó du ó gbè wẹ̀yìn ni mo fi wọlé. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ mi. Àjàó àrò ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀kẹ́ ọmọ adó fọ́ tilé, òtítálé ọmọ arẹ́rù mọ̀sọ̀, ahéré ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò. Mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, inú yín ọmọ dùn ni kò ní kan, ayé yín ọmọ dùn ni kò ní kan, ìgbà yín ọmọ tòrò ni bí omi àfàárọ̀ pọn lágbára Ọlọ́run. Ṣiṣẹ́ iṣẹ́ ò ní bá yín, ẹ̀ ní sì jẹ, ẹ̀ ní sì mu, ẹ̀ ní sílẹ̀tẹ̀, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run. Àkàndá mo tún kí n káàbọ̀ sí àkọ́tún ètò. Bẹ́ẹ̀ bá gbàgbé ìtàn tá à ń sọ bọ̀ tá a fẹ́ tẹ̀síwájú, òun náà ni ìtàn bí Ọlọ́yọ̀ ṣe ń fi ogún kó ìlú Àpà sẹ́yìn sẹ́yìn lọ́dún gbọọrọ, àti pàápàá bó ṣe jẹ́ pé ọdọọdún ni wọ́n máa ń wá kó wọn. Lélẹ̀ tó túmọ̀ sí pé Ọlọ́yọ̀ nílùú tí máa ń fàgbò fẹ́gún tí kì í fokùn ẹ̀ lẹ̀. Ọlọ́yọ̀ nílùú tí yóò fún yín lóúnjẹ, yóò tún mú yín lọ́wọ́ dání. Wọ́n máa sọ pé ìlú kan wà ó lómìnira, ṣùgbọ́n bí wọ́n bá ti wọlẹ̀ tówó sáfẹ́rẹ́ tó ń jẹ́ sáfẹ́rẹ́, bóyá àwọn yọ̀lẹ́ ni o kò yé èèyàn o, bóyá àwọn ò lè ṣiṣẹ́ ni kò yé èèyàn o, bóyá Ọlọ́yọ̀ ò lè dáko ni o kò yé èèyàn. Tó ì jẹ́ pé bí nǹkan bá sáfẹ́rẹ́ lọ́wọ́ kábíyèsí, Ìlú tá a fẹ́ kó lógun ni wọ́n máa wá kiri, ni wọ́n fi pé àwọn máa ń gbègbàdo ọ̀ràn sẹ́ẹ̀kúlé ẹlẹ́ẹ̀kúlé, wọn ò sì bí ẹlẹ́ẹ̀kúlé dáa kó jájẹ. Àwọn abólówó gbowó, àwọn òwí fún wọ̀fà kó da tọwọ́ rẹ̀ lẹ̀. Wọ́n ní kó lè bá a dìjà, kó lè bá a dá pọn, kó lè bá a dìjà, kó lè bá a dogun, kó máa aládé ó lè bá a ró jẹjẹ. Sọba aládé tiwọn kì í ṣiṣẹ́ ni, sẹ́lù tiwọn kì í dáko, kì í sọ̀gbìn. Kí ló dé tí àwọn ọlọ́yọ̀ọ́ tó ti jẹ sẹ́yìn tí wọ́n jẹ àjàrà téyín wá ń kà wọ́n mọ́ wọn? Ìdí ni pé ìlú Ọ̀yọ́ ní lọ́kàn pé báwọn ṣe tóbi lánàá làwọn ṣe tóbi lónìí. Kò rí bẹ́ẹ̀ o, àyípadà tọ́pọ̀ ti dé. Àti pàápàá bí wọ́n bá ń sọ̀rọ̀ empire, ó yẹ kí Ọ̀yọ́ kan pẹ̀pín kan mẹ̀lẹ́ńbẹ̀, kí wọ́n gọ síbì kan, kí wọ́n má sọ̀rọ̀, torí pé gbogbo ọ̀pọ̀ ìlú tí wọ́n ti fi empire ta níjàmbá sí níjàmbá, gbogbo wọn ń bínú sọ̀yọ́ o. Inú gbogbo wọn ò dùn. Àwọn èèyàn ló kóran baba ńlá baba wa lérò, àwọn èèyàn ní tàràn baba wa, àwọn èèyàn ní kógun jà wá, ní ò jẹ́ kí ìlú ó tòrò. Ìdí ni pé Ọlọ́yọ̀ wà nínú ìlú tó jẹ́ pé àwọn ló fún gbogbo ọmọ Yorùbá ká, tó jẹ́ pé lónìí ẹ̀ lédèlú kan kó jẹ́ pé ìran kan náà ní bẹ́ńbẹ́, yàtọ̀ sóńdó, yàtọ̀ sékìtì, yàtọ̀ sákòókò, yàtọ̀ sọ́wọ̀. Gbogbo àwọn ìlú tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, orí olórí, ìtàn onítan la so papọ̀ tó dìlú. Ẹ wàá mọ bá wa gbé ọ̀dọ̀ wa mọ̀ tòró, kò sí wàhálà lọ́dọ̀ wa o, àríjà o, ẹ mọ̀ bá wa gbé, ẹ ṣe kọ́lé bíi kí wọ́n lè máa rí èèyàn bá sọ̀rọ̀ nítọ̀túntòsì, kí ló lè fẹ̀, kí ló lè pọ̀, kọ́kàn wọn lè balẹ̀. Àti pé ńgbà tí nǹkan ọba dé, tíjà ọba dé, tó gun ọba dé, wọ́n lè rí èèyàn pé lọ́tún àtòsí pé ẹ dúró, ó ń lé àlejò, wọ́n tún ti dé o, táwọn náà ó di àmọ́ra. Ntọ́ jẹ́ kí ìlú ọ̀pọ̀ láyé ìgbà náà nù. Ẹ̀já wa padà sórí ìtàn ibi tá à ń bá bọ̀. Ológbò Jígọ̀ ló ti dáàfin, ó ti sọ fálápà àtàwọn ìjòyè rẹ̀ pé àwọn lè ṣẹ́gun Ọlọ́yọ̀ọ́. Ó ti dífá fún wọn, ó gbèwò ẹ̀yìn náà lọ jáde pé bàbá ṣẹ́gun, ẹ̀yin àgbà ẹ má jobi tó gbó, ẹ̀yin àgbà ẹ má láya méjì ní rọ̀gbàrọ̀gbà. Ẹ rí yàtọ̀ sẹ́yìn tẹ́ ẹ ti fẹ́ yàwó méjì tẹ́lẹ̀, ẹ má fẹ́ ìyàwó àwọn tó kù tí ò tí ì fẹ́ yàwó méjì, kẹ́nìkan kan má fẹ́ yàwó méjì o, títí tá a sì fi ní ìṣẹ́gun lórí ìlú Ọlọ́yọ̀ọ́, kẹ́nìkan kan má jẹ obì. Ìdí ni pé ìsọ̀rọ̀ Ọ̀yọ́ bí ẹni pé kò sílùú tó ṣẹ́gun wọn rí, ìkan la fẹ́ mú jáde yìí. Bó wọn ṣe ṣẹ́gun wọn, ọgbọ́n wo ni Ọlọ́yọ̀ọ́ lò fún ìlú Àpàpadà? Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun alárí. Ológbò Jígọ̀ ló wá sọ fún wọn pé kó tó dàsìkò tí wọ́n rán sí ogun wá, ẹ wá ìkòkò ńlá gòdòmùgòdòmù mẹ́rin, ẹ gbé kọ̀ọ̀kan sórí gun mẹ́rin ìlú yìí. Bógun bá ti wá, bọ́n bá ti rán sí ogun páwọn ń bọ̀, ẹ̀yin ẹ kàn sọ fẹ́mi kẹfì yòókù dá mi. Ọ̀dà yóò jẹ́ kò jẹ́, wọ́n sóògùn àìkú fún ọ, òní ọ̀jẹ́ só o ti dánwò ni. Ọmọdé lòun ọkàn olóògùn onígbètúgbètú ló mú dọ́wọ́ sọ ọmọ ẹni tó fi ràn. Ògùn lè mọ́jọ́ èèyàn, ó lè mọ́jọ́ àwọn èèyàn kan lójú, ó lè mọ́jù lẹ́kẹ́tì lọ, ṣùgbọ́n kò ṣeé fi ṣeré o. Àṣà ní ọ̀jẹ̀ wọ́n ń pè lóògùn lúbúlúbú ojú ọlọ. Òòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, àtọmọdé àtàgbà ni ọmọ sín gbẹ́rẹ́. Ẹ bá ń sí tèmi bì wọ́n ní à gbẹ́rẹ́ sẹ́rin nbí là sín sí, nbí là sín sí. Ngbé o bá fẹ́ báyàn jẹ́ kẹ́ bọ́n bá fẹ́ gbé ọ kóńtọ̀ orí lẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òòṣà àgbà tí mú tọmọdé tàgbà ńlá fi pè lóòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, ńlá wá pè ní eégún inú àdó, ọ̀kan làwọn inú òru. Ẹ mọ̀ pé wọ́n á máa jó oògùn sínú àdó.
Ní ó bu ẹbu ìsọwọ́ inú àdó ni ó ti bù sọ sí ọ lọ́wọ́ tọ́lá kọ́ọ̀fọ́ tí líle gbé mu. Ọ̀kan làwọn inú òrù, inú òrù là á fi ṣe àgbo. Ní ẹ máa yọ ọmú, ẹ máa yọ ọ́nú omi kó máa fi wẹ̀, ẹ máa fi sarí fún. Àwọn bàbá wa jọ̀hún wọn kárí láyé kéèbó tó kó pélébé pélébé ohun funfun àti nǹkan rọ́nù ògò wá fún wa. Làwọn bàbá wa ti ń sà títí ń jẹ́. Ibi tó gùn dé gan là á pè lóògùn. Oògùn, oògùn tí gun ní gùnkùngùn. Ìwọ ọ̀rẹ́ mi o, ẹ̀yin bàbá mi àti màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò, bí wọ́n bá fi gbẹ̀tugbẹ̀tu rán yàn ń sẹ́, bọ́jẹ́sẹ́ ẹrú bó ṣe tọ́ mọ́, èèyàn jẹ iṣẹ́ òun láìmọye ìgbà, yóò sì tún gbèsè padà bọ̀. Ẹ béèrè pé sóun wá ni àbẹ́wé amúnimúyè tí múni múyè ẹni, ewé òwúrá tí ra iyè mọ́ nínú, ewé àlùpàyídà tí pèrò ọkàn ẹni dà àti sàgbàdì dèdèrìn tí sọ ní ìdààmú mẹ́kọ̀ọ́. Oògùn kò ṣeé fi ṣeré. Wọ́n kọ́kọ́ fẹ́ dẹ́jà, ọkàn wọn sọ wípé kò burú, ẹni tí ọ̀bá ara rò lè rò tọ́, ẹja ṣe bólóògùn, ẹja àṣà bólóògùn ti pé àṣà, ẹja ṣe bọ́ọ̀lù bẹ́ẹ̀ ni ti sọ. Wọ́n wá kòkò gòdòmùgòdòmù, wọ́n gbé sórí gun mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n fi ilẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọlọ́yọ̀ọ́ tún débì ìṣe wọn, ìjà àná dùn mí oró lẹ́nu. Wọ́n bá ránṣẹ́ sílùú Àpà, bóò ni sẹ́ẹ̀ ti pọ̀ sí, àwa ń kó ogun bọ̀ o, ẹ mọ̀ múra wá lẹ̀ o. Bọ́lọ́yọ̀ bá sì ránṣẹ́ ogun, wọn ò bí bàbá rẹ̀ dákẹ́ sákò ń lù pẹ̀ bá sákò ń lù sẹ́ẹ̀ ní wá mọ́ ni wọ́n jogún ìlú yín. Gbogbo ẹ̀ ń bá ní sulóko yóò ti máa wá kalẹ̀, ẹ̀ ń lágbàdo yóò ti gbẹ kalẹ̀, ẹ̀ ń sákòkò yóò ti kó kalẹ̀. Gbogbo tí wọ́n bá nínú oko wọn ó ti gbé kalẹ̀. Wọ́n ti ságẹ̀dẹ̀ àti jíjẹ àti ọ̀gẹ̀dẹ̀ dòdò, wọ́n ti kó gbogbo ẹ̀ kalẹ̀. Torí kí wọ́n tó kẹ́rù, kí wọ́n tó kẹ́rù, wọ́n gbọ́dọ̀ ti bá nǹkan jíjẹ, wọ́n gbọ́dọ̀ kó nǹkan jíjẹ lọ. Bẹ́ẹ̀ bá wá fira yín lẹ̀ fọlọ́yọ̀ọ́, fógun ọlọ́yọ̀ọ́ kọ́ máa kó yín lọ, wọ́n lè mọ́ pa yín. Ẹrú wọn wá wá, wọ́n sì wá jà yín lólè. Àwọn ọlọ́yọ̀ọ́ ọ̀gbà náà, gbogbo agbára tí wọ́n ń lo agbára ìjalè ni, kò jù bẹ́ẹ̀ lọ. Agbára ká fẹ́wọ́, ká gba nǹkan ní nǹkan, ká gbà mọ́ tẹni, tàbí ká gba nǹkan ní nǹkan ká máa fi sọlá. Irú agbára táwọn ń lò ń gbà náà nu. Àná wàá rí bí òní òní òsìjọ tàná, ọmọjà ti kú òníye tí wọ́n ń tà á, ejò tí wọ́n kò ń bi tàná ńlá fi wá ní ìrékọjá ti balẹ̀ tó sún lóòótọ́. Ṣùgbọ́n àwọn nǹkan tó lè tọ́ wa sọ́nà lórí ọjọ́ iwájú wa ń bẹ nínú nǹkan tó ti rékọjá lọ. Ẹ jẹ́ á wú ìrékọjá jáde ní tó bí n tá à ń sọ yìí nù. Ní ṣe pé a fẹ́ gba iyì kankan lórí ẹ̀, àbí káwọn èèyàn bá lè yìn wá, àbí káwọn lè pàtẹ́wọ́ ẹ sáré gbogbo ẹ kú iṣẹ́. Gbogbo n tá à ń ṣe lónìí lọ́la ó béèrè lọ wa. Ìtàn là ń kọ, ìtàn là ń kà, ìtàn là ń sọ, ṣùgbọ́n tàn náà là ń kọ. Yóò dìgbà kan lọ́la táwọn ọmọ kan ó jí pé wọ́n ní ọ̀gbẹ́ni kan Awíkonko ni ó sọ̀tàn báyìí, ó sọ̀tàn báyìí, ó sọ̀tàn báyìí. Bá àti ẹ̀rí ìwé rẹ̀ kà lágbára Ọlọ́run kíkọ́ ọmọ pa wá, ó ṣeé ṣe kẹ́ ẹ̀rí ìwé kà. Ṣùgbọ́n ká mọ̀ tí ìlérí tiẹ̀. Wọn bá ta bá láǹfààní àti ṣe, á gbìyànjú agbára tiwa. Ọlọ́yọ̀ọ́ ránṣẹ́ ogun wá, wọ́n wí fọlọ́bò jígọ̀lọ̀, ó ní kí wọ́n sinmi. Ó bá ka àgbo sínú àwọn kòkò gòdòmùgòdòmù, wọ́n gbẹ́lẹ̀ tó jìn, wọ́n gbé kòkó sí i, wọ́n wá kàgbo sínú ẹ̀, wọ́n méwé jágbá, méwé jógbó, egbò, nǹkan nǹkan, èèpo, wọ́n kó gbogbo ẹ̀ papọ̀, àgbo dé. Ológbò jígọ̀ ló wá wá ṣaṣara. Kí là ń pè ní ṣaṣara? A lè fi gbálẹ̀ ṣe ṣaṣara. Ń tá a dìpọ̀ lóṣùṣù là ń pè ní ṣaṣara, tó lórí jẹwọn-jẹwọn, bíi ká já ká tu ewé ọ̀sẹ̀ pò tàbí ká jẹ ewé ọ̀sẹ̀ pò tó kọ́ pọ̀ dáadáa, ká dìídìí, ká wá kìbomi, ká máa wọ́n báyìí. Nǹkan pè ṣaṣara nù. Ológbò jígọ̀ ló wá wí fún ìlú Àpà, ńjọ́ tó gun ọlọ́yọ̀ọ́ bá wá, bọ́ bá ti dòru, ẹ̀já rè mú ṣàṣàrà ká kìbọnú àgbo, káwọn sí kòókò tí bá ń bẹ ní gbogbo ojú ọ̀nà, àti párùwà o, àti igi tí ń bẹ lọ́nà, káwọn sí. Bílẹ̀ bá ti wá mọ́, ẹ̀já kólùbóde, Káwọ́ kàn máa jó ní ká máa yọ̀, ká máa dáná oúnjẹ, ká máa sàríyá, ká máa ṣe gbogbo ẹ̀ lọ. Ọlọ́yọ̀ bá tún wá bí ṣe wá. Làwọn ìlú Àpá bá ṣe bólógbò jígọ̀ lọ ṣe sọ fún wọn. Wọ́n kì í ṣaṣara bàgbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọn sí gbogbo koríko tí ń bẹ láyìíká. Ó dijọ́ kejì wọ́n bá kó olùbóde lóòótọ́, bí wọ́n ṣe ń mẹmu, bí wọ́n ṣe ń sè náà ń sọ. Nígbà tí èdè ìrọ̀lẹ́ tí wọ́n jáde lọ, òkú àwọn ogun ọlọ́yọ̀ wọn rí níbodè ìlú lọ rẹpẹtẹ. Ah ah, ṣé bó ogun ṣe jẹ́rìí? Wọ́n bá lọ lé ológbò jígọ̀lọ̀ náà gbèrú, náà bẹ̀rẹ̀ sí ní kọrin fún un pé àwọn òrírú eléyìí rí, láì lo bọ́n, láì lo àdá, láì lo ọkọ̀, láì gẹ́sìn, láì dì hámọ́ra, láì pọ̀fọ̀, lọ́sẹ̀gun báyìí, lọ́sẹ̀gun ọlọ́yọ̀ fún wa báyìí. Kíá wọ́n fọlọ́gbò jígọ̀lọ̀ joyè. Lẹ́yìn tí wọ́n fi joyè tán, wọ́n bá wọ́n fún nílé, wọ́n ti fún nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n dà lọ́lá, wọ́n wá fún lọ́mọbìnrin. Kábíyèsí alápà náà ló fún ìyàwó. Ilé oore ilé pọ̀ ju kéèyàn mọ́ sẹ̀sán oore lọ. Ntí ọmọ jẹ, tí ọmọ mu, tí ọmọ ná, tí ọmọ lò, wọ́n jogún ẹ̀ fún. Kábíyèsí fa arẹmọbìnrin ẹ̀ fún Ológbò jígọ̀lọ̀ ń rèé, wọ́n wulẹ̀ sànà mo bùn ọ ni. Ológbò jígọ̀lọ̀ ti dára lé, n ti ń bá wọn gbé. Ẹ mọ́ lọ lẹ́màfin lọ láfè, ìwọ̀nba tó rí kó yọ nú ogun ọlọ́yọ̀ọ́ tí wọ́n padà dé Ọ̀yọ́. Ẹ́ ìgbé àfẹ́wé oko àwa nǹkan ọbẹ̀. Ọlọ́yọ̀ọ́ ní kí ló dé? Wọ́n ní kábíyèsí, oko ti dowó, àmọ̀gbà tó kó dowó ta náà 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 tí ọ̀tàn mọ́, kí ló dé? Àwọn tó kù kọ́. Kábíyèsí, bàbá jóná ń béèrè irùngbọ̀n, kí ló múná yá? Àwa gan tẹ́ ẹ rí i borí la rìn dé yìí ní bẹ́sẹ̀ ni kò sẹ́ni tó mọ̀. Ogun ti kó wa o. Ọlọ́yọ̀ọ́ ní ọ̀ràn dé o, láti wá ṣèyí sí ogun òkú àwọn báyìí rí. Kí ló ṣẹlẹ̀? Àbẹ́nìkan ti lọ rí táwọn lólobó ni wọ́n ní kábíyèsí, ọ̀rọ̀ eléyìí ju títa lólobó lọ, ta ni ó ta wọ́n lólobó? Ọ̀dà ọ̀nà wo la wá fi lè láfi ṣẹ́gun nǹkan sáfẹ́rẹ́ ìlú tá a ti ń kóúnjẹ ọ̀jẹ̀tẹ́ lọ́wọ́ á dìlú tó wá? Irọ́ o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Lọ́ba di tìpọ́n tí èlé, wọ́n bá gbé fàjànlẹ̀. Odù tó yọ ńbẹ̀ náà ó gbè wẹ̀yìn ni. Ìfá wa ní káwọn tó lè sígun sọ́yọ́, àwọn gbọ́dọ̀ sì tutù. Ǹjẹ́ kí ni nǹkan ètùtù? Wọ́n ní kábíyèsí ní nǹkan ètùtù. Ọlọ́yọ̀ọ́ níbi tí bò ó. Kábíyèsí ni yóò fún àwọn ní ọmọbìnrin, àrèmọbìnrin tí ò tí ì bàlágà, tí ò tí ì mọkùnrin. Ọmọkùnrin ọmọbìnrin yìí ńlá gbé àtẹ obìnrin lórí, a wà sa ifá sí la yọkàn, á sì sín sẹ́yìn odi, á sì sínú igbó kó máa kiri obì lọ. Ìlú tó bá ti dé ní kó bẹ̀rẹ̀ sí polówó obì. Ẹ̀rọ bí ẹ sọ̀sẹ̀, ẹ̀rọ bí ẹ sọ̀sẹ̀ o. Ìfá wa ní tó bọ́mọbìnrin yìí bá padà dé ńlá tó lè sígun sí ìlú Àpá o. Bí ọba ti padà dé, ká mọ̀ san sọrú ẹ̀ sọ̀rọ̀ mọ́ láé láé láé, ká gbàgbé ìlú Àpá nínú ìlú tá a kò gun jà. Kábíyèsí ní àrẹ̀mọ́bìnrin tèmi gangan àwa lè rẹ́rù lọ. Wọn ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni àìfihàn mẹ́ni ntí fáwénù, a sì lè pòun fádà ọ̀dà láti a ṣe é. Ẹ jẹ́ kí n sáré yá ìṣẹ́jú 2 lò nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, á tẹ̀síwájú. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ ṣé pọ̀.
Akview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Akview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́n, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má kà pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta làkọ́lé rẹ̀ o, Awíkóńkó ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Awíkóńkó TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Wọ́n ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá ti tún Ajagun ta. It's a blockbuster.
Poster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akinola. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akinola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagunta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagunta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagunta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Ó ṣe ni láàánú pé ọ̀gbẹ́ni àkókò kọ̀bẹ́ni kankan dọ́rẹ̀ẹ́. N sì fẹ́ ká lo àmì fàágùn lọ títí. Mo rí páàkó wa tún ti ń lọ. Sísà ìtàn òun ò sì tí ì pẹ́ kè débi tá a sọ wípé ó ti fẹ́ parí. Ẹ jẹ́ kí n gba àyè kan sí i pé ìtàn yìí yóò ní apá kẹta. Ẹ má bínú bó ṣe gbà ni o, èmi náà kọ́ o, àkókò ni o, kò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rí ara. Ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Ayẹyẹ ọjọ́ ìbí tí ń bọ̀ lọ́nà, àjọgbéjú ṣe ni. Aṣọ ń bẹ ńlẹ̀, ẹ bá mi rà á. Ọ̀pá mẹ́rin fọkùnrin 10,000, ọ̀pá mẹ́rin fóbìnrin àti gèlè 25,000, ọ̀pá mẹ́fà fóbìnrin àti gèlè 18,000 pẹ̀lú ògo Ọlọ́run bí yóò ṣe rí nù. Ẹ mọ́ wàá gbàgbé sinimá ta ti ń polongo ẹ̀ polówó ẹ̀, Ajagunta. Wọ́n máa jáde lọ́jọ́ Ẹtì tí ń bọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Bó bá ti jáde, ẹ dákun, ẹ bá wa wò ó. Bí ẹ bá ti wá ń wò ó, ẹ bá wa pín, ẹ bá wa share ẹ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Ìdáwọ́lé yín yóò mọ̀ yọrí sí rere. Ìgbà tẹ́ ẹ bá nílò èèyàn kan, igba ẹni ni yóò dá yín lóhùn, igba èèyàn ni yóò dá yín lóhùn agbára Ọlọ́run. Ẹ ní nìkan sáyé. Ẹ má jẹ́ kémi náà nìkan sáyé. Ẹ gbárùkù tì mí, ẹ kún mi lọ́wọ́. Ẹ má jẹ́ ń wò ó wípé àkílódé tí mo ṣe sinimá. 1999 ni mo ti wà nínú ẹgbẹ́ òṣèré. Ṣùgbọ́n gbà tí kádàrá ṣẹ̀ṣẹ̀ sọ pé n ó ṣe sinimá lélẹ́yìí, kò sí nǹkan tá a fẹ́ bá kádàrá ṣe. Lórí ọ̀rọ̀ ọlọ́yọ̀ọ́ alápà, pẹ̀lú ògo Ọlọ́run, apá kẹta láti parí ẹ̀, láti yanjú gbogbo ẹ̀ tán. Ẹ foríjì mi, àánú Olódùmarè ò ní fẹ́ni kọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹ má gbàgbé o, ẹ láǹfààní àti polówó nínú prógráàmù bẹ́ẹ̀dẹ̀ mi tó máa tá a máa tẹ̀ jáde lọ́jọ́ náà. Booklet la fẹ́ kó jẹ́, kó ẹ gẹ̀ẹ́tẹ̀ kó rẹwà dáadáa, kó wá ṣe é tọ́jú. Ntọ́ bá rẹwà, ó ní bá a ṣe é tọ́jú ẹ̀. Mo fẹ́ kó ní ìrántí tó dáa, kó wà memorable. Ìdí nìyí tí mo fi sọ wípé ẹ láǹfààní láti kí mi sínú ẹ̀, greetings. Ẹ sì láǹfààní láti polówó ọjà ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ nílé iṣẹ́ ńlá. Normally ká ní comedy ni mo ń ṣe, ká ní eré apanilẹ́rìn mo ń ṣe, tàbí ká ní ètò apanilẹ́rìn mo ń ṣe, tí mo ń dẹ́rìn pa àwọn èèyàn. Oríṣiríṣi àwọn èèyàn ni ò bá partner pẹ̀lú mi, oríṣiríṣi àwọn iléeṣẹ́ ni ò bá partner pẹ̀lú mi. Ṣùgbọ́n bọ́n bá fẹ́ wá, wọ́n á ní eléyìí tí ń sọ̀rọ̀ Ọ̀yọ́, eléyìí tí ń sọ̀rọ̀ Aláàfin, eléyìí tí ń sọ̀rọ̀ Ọ̀ọ̀ni, eléyìí tí ń sọ̀rọ̀ kìnìún kan. Ẹ wo, mo jẹ́ adarapọ̀ pẹ̀lú ẹ̀ jàre. Ṣùgbọ́n ẹ̀yin iléeṣẹ́ tẹ bá lọ́kàn, tẹ mọ̀ wípé òótọ́ ló pé, ìkà ò pé, tẹ fẹ́ kí á tún ìtàn wa, orí ìtàn wa tó wọ́, orí ọmọ ìtàn wa tó wọ́, tẹ fẹ́ ká mú kọ́ kọ́tọ́, ẹ wá polówó ọjà ń bẹ̀. Odidi ojú ìwé 200,000 náírà, ìlàjì 100,000, ìlàrin 50,000. Full page ₦200,000, half page ₦100,000, quarter page ₦50,000. Ẹ kàn send Àwòrán yín, orúkọ yín, orúkọ ẹbí yín àti tẹ́ ẹ fẹ́ kọ́ bẹ̀. Bó bá jẹ́ yín tẹ́ ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ tà, tẹ́ ẹ ní tẹ́ ẹ fẹ́ polówó, ní tẹ́ ẹ ń polówó náà lẹ́ẹ̀kan fi ṣọwọ́ sí wa. Bó bá yára, á pàkéjì gbogbo àwọn polówó yẹn, á gbé jáde lórí àwọn ètò wa. Nọ́mbà tẹ́ fi pè mí leléyìí lórí WhatsApp, tẹ́ fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp: +2349048519362, +2349048519362. Account number ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà fún, account number ọ̀tọ̀ ló wà fún aṣọ, ọ̀tọ̀ l'account number tó wà fún bí ẹ bá fẹ́ polówó tàbí ẹ fẹ́ fún mi lẹ́bùn ọjọ́ òbí. Ẹ fẹ́ mi lẹ́bùn ọjọ́ òbí o. Olówó ń sọ̀rọ̀ olówó, àwọn òtòṣì ń sọ̀rọ̀ òtòṣì. Irú àwọn èèyàn wo lọ̀rẹ́ tèmi? Ǹ tí mo rú àwọn èèyàn tọ́jọ́ rẹ tèmi o. Oríṣiríṣi nǹkan náà máa fi support èèyàn fún birthday. Bẹ́ẹ̀ bá sọ pé mo tọrọ ẹ̀já gbà bẹ́ẹ̀ o, ọjọ́ ìbí mo fẹ́ ṣe. Tó bá jẹ́ ilé olówó ni, ilé ó ti kún pìtìpìtì, ráìsì mélòó, màálùú mélòó yóò ti kúnlẹ̀ pìtìpìtì. Àwọn èèyàn gan ni ó tún gba eléré fún yàn. Wọ́n fẹ́ sì wúyì ọba kábíyèsí gan ọmọ iye tán gba Sunny Adé. Èèyàn kan ṣoṣo ló gba King Sunny Adé fún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nílẹ̀ tá a ti ṣe, tá a máa nílò owó rẹpẹtẹ fún. Ẹ̀yin náà lè jẹ́ ẹ̀kẹ́ tí mú lérò. Ẹ lè fira yín sípò èjìká tí gbẹ́wù mi tó lè gbẹ́wù mi níyì. Ẹ lè júwe ara yín gẹ́gẹ́ bí etí tí ò jẹ́ kí fìlà ó di tọlọ́kùnrùn, tí ò jẹ́ kí kórí ó dàbí àpólàgì. Ẹ fira yín ṣe igi lẹ́yìn ọgbà tí mo fara tì tí ò fi jẹ́ kí ọgbà mi ó wó. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ yín náà sílẹ̀. Ọba olùpèsè tí pèsè fẹ́kù, tí pèsè fẹ́ yẹ, tí pèsè fẹ́ janú bú, yóò pèsè fún yín lọ́pọ̀ yanturu. Kò sí ní tẹ́ ẹ ná fún mi tọ́lọ́run ní dá padà nílọ́pọ̀ àìmọye. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ mi. Mo fẹ́ràn yín pọ̀ o, torí pé ẹ fẹ́ràn Ọlọ́run nínú ayé mi. Gbogbo ẹ̀ ń bá fẹ́ràn mi, Ọlọ́run ló fẹ́ràn. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run lèmi, iṣẹ́ ọwọ́ Ọlọ́run lẹ́yìn. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ló ń fẹ́ràn iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp fún èyíkéyìí: +2349048519362, +2349048519362. Pẹ̀lú ògo Ọlọ́run, orí live program láti parí ìtàn Ọlọ́yọ̀ọ́ àti Alápà lágbára Ọlọ́run. Ìgbà wo ni yóò jẹ́? Mi ì dámọ̀ràn ọ̀la, torí pé ẹ̀mí yìí èmi kọ́ mo ní, Ọlọ́run ló ní. Èmi ọkọ mo lọ́la, ìsìn ni mo ní. Ìṣẹ́jú kan sí ìsìn jù mí lọ. Kò lè jẹ́ n sọ bọ́yọ̀ ọ̀la ni ó jẹ́, bọ́yọ̀ ọ̀túnla ni ó jẹ́. Mo sáà mọ̀ pé kò lè pẹ́. Ńgbà tí apá kìíní ọ̀pẹ́, tápá kejì yìí náà tí ọ̀pẹ́, n tó máa jẹ́ apá kẹta tí yóò gbẹ̀yìn rẹ̀ kò lè pẹ́. Ẹ ṣé púpọ̀. +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV àti Awikonko TV official. Mo rí pé àwọn èèyàn tí wọ́n tí like channel yẹn dáadáa. Ìyẹn dẹ̀ ló dúró gẹ́gẹ́ bí ojúlówó channel fún mi nísìnyí, torí òun gangan ni màmá. Mò ń lo Awikonko TV o, ṣùgbọ́n mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin náà ṣàgbọ́ wípé wọ́n ti monetize Facebook fáwọn èèyàn ní Nàìjíríà àbí láfíríkà. Lórí Awikonko TV mi ò lórí ọ̀fẹ́ ẹ̀. So kò sí ní tí mo fi bẹ̀, kò sí iye àwọn èèyàn tó wò ó, kò láǹfààní kankan tí yóò ṣe fún mi. So Awikonko TV official ni mo fẹ́ kó káfi tọrọ mọ́ kọ́bọ̀ sálówó fi dodindi. Ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ ní dìbò pé bá ń bá wa wò ó tí wọ́n lè polówó ọjà ń bẹ̀, bó ṣe tọrọ bó ṣe kọ́bọ̀, bó ṣe owó petrol lásán yóò mọ̀ ká nínú àwọn ètò tá à ń ṣe, yóò jẹ́ kóríyá fún wa láti máa ṣe. Gbogbo ìlú ni wọ́n ti ń ran oníròyìn lọ́wọ́, pàápàá jùlọ oníròyìn tí ò ṣiṣẹ́ lọ́dà ìjọba, oníròyìn tẹ́nìyàn kan ò sanwó oṣù fún, oníròyìn tó jẹ́ wípé ìfẹ́ tiẹ̀, ọgbọ́n àtinúdá tiẹ̀ ní ń lò. Oríṣiríṣi ọ̀nà náà fi ń kún wọn lọ́wọ́. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ yìí náà sílẹ̀. So ẹ bá mi support channel yẹn àbí Facebook page yẹn, Awikonko TV official, Awikonko TV official. Kódà bẹ́ẹ̀ ni pé wọn àti máa recommend ẹ̀ torí èrò tí ì pọ̀ lórí ẹ̀. Láti bẹ̀ N ó máa upload fídíò síbẹ̀, n máa wá share ẹ̀ sórí péèjì mi gangan. Tẹ́ bá ti click lórí Awikonko TV official yẹn, yóò gbé yín lọ sórí channel yẹn gangan. Ẹ máa lè like ẹ máa lè follow ẹ. God bless you all. Títí ìgbà tá a pàdé lórí live fún àṣeparí ìtàn Ológbò Jígọ̀lọ̀, ẹ̀ ní wá mi tì, mẹ́ ní wá yín tì, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fà ikú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Adágúntà o, Adágúntà o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Awíkóńkó ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Awíkóńkó TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá ta wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Wọ́n ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.